Àṣìgbọ́, àṣìgbọ́. Fortunes favor the brave. Ẹni tó gbàgbé. Mo dúpẹ́, mo rajò, mo kéré oko délé. Àṣìgbọ́, àṣìgbọ́, fortunes favor the brave. Oh, ẹni tó bá lẹ̀ nílẹ̀ ń mọ́ fún. Good things to those who wait. Come to those who wait. Mo dúpẹ́, mo rajò, mo kéré oko délé. Kò síbi tó dàbí lélẹ́yẹ̀ǹkẹ́. Àjò lè dùn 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 kó dídẹ́ má rè wò. Out of sight is out of mind. Ọmọ tó sọ lẹ́nu ó sàpò ìyá kan. Èmi ò ní fọwọ́ sí júwe ilé bàbá mi. Oh, bàbá mi, bàbá mi. Àṣìgbọ́, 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 àṣìgbọ́. Fortunes favor, fortunes favor the brave. Ẹni tó bá, ẹni tó
Da da, I dey see that you da da, eh. Da da. Roll your waist. That's crazy, da da. Eh. Ah. Survive, I go say. Pé bí alájọ ṣọmọlúwe, bí alájọ ṣọmọlúwe, bí àwọn survive, I go say. Ó pé bí alájọ ṣọmọlúwe, bí alájọ ṣọmọlúwe.
Túndé, Túndé, ṣó ní dúró jẹun ní oúnjẹ ti ready now.
Babes, mo ní lè dúró jẹun. Do you get? Ọ̀rẹ́ àbúrò mi ń bọ̀ àgbẹ̀ mi sìn, àjọ máa lọ gbé ní airport. Ó mọ̀ náà.
But he has no flight to miss. Ah, ah, dé dúró díẹ̀ ní arrivals.
Ó kàn sọ bẹ́ẹ̀ ni, tí ò bá miss flight kankan, ó máa miss èmi, èmi náà dẹ̀ ti miss ẹ̀. So I gotta go pick him up. So yeah, as usual, tó bá ń lọ, lè fi key síbi tí a máa ń fi sí, because bí mo ṣe ń lọ èmi sure ó lè dọ̀la, ó lè dọ̀túnla. Do you understand?
Ọ̀túnla? Ìgbà wo ni mo débi tó tún ní ọ̀túnla ló máa dé?
Má bínú, àbúrò mi ní mọ bó ṣe rí ìgbà àwọn ọmọdé. I go see you, eh?
Save.
Yeah.
Apá mojúbà.
Àwa nìyẹn.
Bros mi.
Báwo?
Káàbọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ṣé oru ò tí bẹ̀rẹ̀ sí mú ẹ? Because the next thing tẹ́ máa sọ ni ahoro yìí pọ̀.
Sorry, mo ní kọ́.
Okay. The next thing tẹ́ máa sọ nìyẹn, ẹni ah.
Nelson Alpha.
Ẹ ṣe ń ṣe Nàìjíríà yìí.
Yeah, I'm back in my country. Of course, of course. No, I'm not coming back anytime soon, man.
I'm back for good. Definitely I will give you a call later. We will talk better. Okay.
Pa mí.
Ah, ẹ̀gbọ́n, kí ló pa yín lẹ́rìn?
Ẹ̀yin funny o, bros.
Ok, ẹ jẹ́ kí n share pẹ̀lú yín.
Okay.
Ok, mo jẹ́ n direct sí wọ̀ gan.
Okay.
Wọ́n ní ká pé wọ́n ní bíi ₦30 million ń sìn.
Yeah.
Tó yẹ pé kò dẹ̀ ṣọ́ọ̀pù máa lówó mímọ́ tó máa fi kú. ₦30 million ló ní.
Okay.
Ok, now èmi, wọ́n wá ní ọ̀tá mi sick. Wọ́n ní ọ̀tá mi sick pé ₦28 million ló máa fi tọ́jú mi tí màá fi wà alive. If not, ọ̀tá mi máa kú. Jọ, mo fẹ́ béèrè, ṣé wàá sacrifice 28 million nínú 30 million yẹn láti save life mi?
Nírú yín, mo rò pé tẹ bá sick lónìí, kíní tẹ mú yẹn ló fà á. Bros, rest in peace ni o, màá bẹ́rí fún yín ni lọ́wọ́ kan. Ní ọwọ́ kan ni bros, ẹ lọ nìyẹn o. Ah, ẹ̀yin lẹ máa mọ bẹ́ẹ̀ sì máa, ah, mo ti sọ fún yín náà, kíni ti pọ̀ jù náà.
No, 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 jokes apart.
Bros, I just.
No, farabalẹ̀, farabalẹ̀, jokes apart. Ṣé o ò ní fi owó lẹ̀ láti fi save life mi?
Mo ti sọ fún yín, I can't spare my money, 28 million on bẹ́ẹ̀ mo náà. Ẹ stop kíní ó ti pẹ́ mo sọ kí tó travel, mo ti máa ń bá yín sọ, ẹ lè máa mú kíní lọ náà. Ah, ẹ gbàgbé o.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́. Ẹ̀gbọ́n, ṣé ayé máa fẹ́ kí n yà níbi ọ̀dọ̀ alámàlà yẹn?
Ah, àmàlà bí àmàlà yẹn ló máa ṣe jọ̀ọ́ tọ̀rọ̀, jẹ́ ká lọ síbẹ̀, mo fẹ́ jẹ àmàlà.
Ìwọ náà fẹ́ jàmà.
Ah, mo fẹ́ jẹ àmàlà, ọpẹ́ tí mo jẹ àmàlà last. Àmàlà yàtọ̀ sí àmàlà, àmàlà wà ní àmàlà, jẹ́ ká lọ. Ẹ afa, no, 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 jẹ́ ó di ọ̀la kó tó wá gbé mi, mo ń lọ sí ilé báyìí, ẹ̀gbọ́n tí wá pick mi ní airport ẹ àti pàdí mi. Ẹ ó bá ṣe jẹ́ náà. Okay, a máa worry na, a máa flex, a máa flex, a máa flex ẹ.
This is your house.
Bros, this is, I can't believe it.
Báwo ni?
Jesus.
How are you?
Bros, ah, this is massive.
Ilé ẹ̀ rèé. Yeah.
No, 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 no. I can't believe this.
Mo sì máa fẹ́ máa fọ́ lẹ́nu. Mo sì máa fẹ́ máa fọ́ lẹ́nu.
Bros, ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
No, it's okay.
Ah, thank you, bros. I'm very happy, man.
It's okay.
Baba, I know say na why you don't send out pictures.
Mo mọ̀ mọ̀ tí bá fi pictures ránṣẹ́ sí kò ní jọ́ lójú mẹ́.
I swear.
You know they send me at all, at all, at all.
Ẹ well, mo ti mọ̀ pé this is your house.
What a surprise. Bros, thank you very much.
Àwọn mọ́tò tó fi ránṣẹ́, òun rèé, mo ti bẹ́ẹ̀ gba nọ́mbà sí gbogbo ẹ̀.
I can see, I can see, I can see. Ah, bros, surprise me, surprise me.
Yeah. Yeah.
Ah.
And bá tó ti sọ pé òun bọ̀ nílé permanently, yeah, mo ti bẹ́ẹ̀ gba security. That's your girl and housekeeper lélẹ̀.
Okay, guy.
Ó mọṣẹ́ ṣe bíi.
I can see you ti ń develop muscle.
All right, ẹ jẹ́ ká wọlé.
Ẹ ṣé gan sir.
Fóònù ní kí kó gbé gbogbo ẹrù wá.
Ah,
Baba, welcome, man.
Yeah.
kí ni o?
Yeah. Yeah, you.
Okay.
Jesus Christ. Ah,
You home, man.
guy, you no dey tell me anything.
I don't need to tell you much.
Jesus, man. As if I never left US. Man. Oh, oh.
All thanks to
Bros, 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 bros. Ah, no, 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 no. Ah,
Má worry, má worry.
ah, this is great, man.
Yeah, it is.
Can you imagine?
Home away from home, you know?
Yeah, that's the point. Bros, ẹ sọtọ kìíní kan fún mi o. Tí ẹ ṣọ̀pọ̀ owó tí mo send sílẹ̀ fi gbélé kalẹ̀. Bros, ẹ gbọ́dọ̀ tí yàwó ń bì kan tí ẹ jẹ́ kí n mọ̀.
Ẹ rárá o, kò possible.
Yes, sir. Àwọn luggages wọn ni.
Ẹ gbé lọ sí yàrá tó wà lókè tí mo sílẹ̀.
But then, àwọn kan yìí kò ń tà náà.
Ẹ mo máa padà lọ gbé.
Yeah, how? No, no, no. This is massive. This is great. The greatest.
Inú mi dùn ní mo like ẹ.
No.
So I'm gonna take you around.
Who is she?
Àbẹ̀bí nìyẹn, olómi máa dáná fún ẹ.
Okay,
Ok, kò sí nǹkan tí ó lè ṣe bó ṣe wà yẹn.
okay, okay.
Ok, ọ̀gá ẹ̀ nìyẹn.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kúlé.
Mo ti se oríṣiríṣi ọbẹ̀ sílẹ̀. Ẹ̀gúsí, ẹ̀fọ́ rírò, ilá alásèpọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ẹja.
Ṣó ṣe gbìn ṣá?
Of course, mo ti ṣe everything. Mo ti roast ẹ̀.
Wàá ṣe rí.
Okay, that's nice. Actually, bá a ti máa ti jẹ àmàlà, but later in the day, máa jẹ yẹn. But mo nǹkan tó wà very important pé ṣé o lè ṣe intercontinental dishes náà, kì í ṣe local nìkan kọ́ ló máa ń ṣe.
Rárá sà o.
Tó bá jẹ́ fried rice lẹ fẹ́ àbí spag, kò sí eléyìí tí mi ò lè ṣe inú everything.
No problem.
Ó lè ṣe spaghetti bolognese.
Lest I forget, one thing tó wà important sí mi jù ó ní cup of tea mi in the morning, afternoon and before bedtime.
Bẹ́ẹ̀ni.
Please, it's very important. Ẹ̀gbọ́n mi gan mọ̀ pé kí tó kó ní Nàìjíríà, nǹkan tí mo láì jù nìyẹn. Ṣùgbọ́n àti wọ́n ti débẹ̀ yẹn, bros, ah, mo ń mu tea gan. Ó wà very very important.
Kò síbi tó ti lè mu tea.
Òtútù ò lè jẹ́ ṣáà bá jẹ́ kó mu tí.
Ah. Ah, la máa fi ń jó àyà. Èmi ò kí ń mú ògógóró bí ẹ̀gbọ́n.
Kó tó kú òbí ló ti mu tíì.
So mọ̀ náà, so tí yẹn máa fi ń jó àyà mi. Ẹ̀gbọ́n náà máa ń.
O kọjá àbáwí, o kọjá àbáwí, máa nù ẹ́.
Bros, mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀, mo mọ̀ bẹ́ẹ̀, bros.
Olówó lọ́wọ́ òní kí máa nù ẹ́.
Kò má tà, bros, ẹ̀gbọ́n lẹ́lẹ́jẹ́.
Seriously, jẹ́ lọ bí yàrá mọ̀ ẹ́.
Okay, sir.
Wọ́n lọ sí. Yeah.
Ọba, okay.
No, jẹ́ lọ pẹ̀lú mi lọ́rọ̀. Let's go. Family yẹn náà.
Ah,
Yeah. Bá
Ọmọ tó sọnù ó sàpò ìyà kan.
that's cool.
Èmi ò ní fọwọ́ sí júwe ilé bàbá mi. Oh, bàbá mi, bàbá mi.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Lórí tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ mi lára ẹ̀ tó fi di nǹkan tó di. Èmi ìgbésí ayé mi wà jọ ẹ́ lójú. Mo dìídì sọ fún ìyá wa ni, mo ní mo yọ̀ǹda, ẹ jẹ́ ká gbé Lolú kó débi tó fẹ́ dé. Mo fara gbà, mo sacrifice fún Lolú. O lè imagine. Mo wá paint scenario fún Lolú ní mọ́tò bá ṣe ń bọ̀. Mo ní Lolú, tó bá jẹ́ wípé o ní owó tó lè fi tọ́jú ẹ̀mí mi kí n má bàa kú, but last money ẹni, last owó ẹ̀ ni, kí ló máa ṣe? Lolú ní kí n rest in peace. Lolú ní kí n kú pé òun ò lè fi owó òun wo àìsàn tó bá ń ṣe mí. Mi ò ṣe ló dàbí pé mi ò gbọ́ rí. Ní Lolú tó jẹ́ wípé mo sìn pẹ̀lú gbogbo life mi. Lolú tó jẹ́ pé gbogbo ṣe ń fi owó ránṣẹ́, gbogbo nǹkan tó ní kí mò ń fún ṣe ó pátápátá, mo ń ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo bá kọ́lé, mo bá establish gbogbo nǹkan tó fẹ́ establish pátápátá. Mo lè fẹ́ sọ wípé kọ́bọ̀ Olúlu mi ò yọ ọ́nú owó ẹ̀ láì gba permission ẹ̀. Yes, ex-wife mi ó ní ìdòwò, mo bọ́ ọ̀nà ẹ̀, mo ní kò ṣòwò mi, owó lówó ni mi ò ní yọ. Lolú wa ń sọ pé kí èmi rest in peace. Òun ò ní fi owó títí òun gbọ́ àárẹ̀ tí àárẹ̀ bá ṣe mí. Then I just asked him a question. Mo dẹ̀ mọ orí èèyàn tábúrò mi jẹ́. Mo dẹ̀ mọ pé àbúrò mi ò nífẹ̀ẹ́ mi dénú bẹ́ẹ̀ mi ṣe nífẹ̀ẹ́. Imagine. Lolú wa sọ pé kémi rest in peace. Ṣé ló dàbí pé mi ò gbọ́ rí? Lolú mo sìn.
Òun rèé o, òun ló délẹ̀ yìí o. Wọ́n ti sọ náà pé àjùmọ̀bí ò kọ tàánú. Ẹni tó náà bá rán síyàn báyìí òun ló ń ṣèyàn lórí. Wo pé wọ́n bí yín pọ̀ kò túmọ̀ sí pé ó nífẹ̀ẹ́ dénú o. Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn dénú gangan gangan òun lẹbi èèyàn. Èmi dẹ̀ ní bí mo ṣe wà yìí, èmi nìkan ni mo nífẹ̀ẹ́ dénúdénú, èmi lẹbi ẹ̀. Irú àbúrò ẹ̀ báyìí ọ̀tá ẹ̀ ni o. Ẹni tó sọ pé kò lọ kú, òun ló tẹ̀ máa lọ kú. Torí ẹni tó bá ti ń wíṣ èèyàn bad, tó ti ń ro kúrò yàn, tẹ́ni yẹn bá kú kò bad.
You just keep quiet. Ṣé nǹkan tó ń sọ jáde lẹ́nu ṣá? We're talking about my brother here. Are you alright? Oh, for the fact pé orí Lolú wà pé ọmọdé ń ṣe kò rórí rò, kò mọ nǹkan tó yẹ kó sọ jáde nígbà tí mo béèrè question lọ́wọ́ ẹ̀, ó wá ti túmọ̀ sí pé kó máa rokú ro àbúrò mi.
Mo fẹ́ mú kàn kí mo sọ èmi kó tó mi sọ̀rọ̀.
Lolú náà ló fà á.
Uncle káàsán.
Ẹ káàsán.
Ṣé wàá okay?
Yeah, mo wà okay.
Ṣé enjoy ara yín? Ṣé ẹ mind tí n bá keep company? Matter of fact, tẹ́ bá ń lọ gan mo lè tẹ̀lé yín tẹ́ bá mind.
Ó yé mi. Má worry. Tó ń keep company tèmi lélẹ̀, I'm fine.
Wà okay.
Very okay.
Ga ọ́, pẹ̀lẹ́.
Yóò ta.
Ẹ̀yin náà pẹ̀lẹ́.
Ìwọ náà, àwọn sí ìwọ náà, idiot. Ṣé dandan ló fi ń ṣe ni? Aṣẹ́wó òṣì.
Ọ̀rẹ́ mi pàtó.
What's up now?
Yóò bínú sí mi báyìí.
No, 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 mo bínú.
Wọ́n náà mọ tí traffic yẹn ṣe rí.
Wàá ṣe é pàdé.
Ọlọ́run má bínú sí mi.
No problem, no problem.
You are looking fresh wà tí trophy ẹ̀ yìí ṣá. Ọlọ́run lè yọ trophy kúrò lọ́dọ̀ ayé o.
Àbí o, òun gan ló make sense jù.
Máa so.
Mo máa mú mọ́ra wọn náà ni.
Yẹn náà dá, yẹn náà dá.
At the same time, ṣé wàá pa? Yes.
Mo wà.
Yeah. Yeah.
Kí ni kí n offer yín?
Kí ni o fẹ́ fún mi báyìí?
Mo usuals now.
Fún mi ní nǹkan tọ́rẹ́ mi náà mọ̀ jàre, jẹ́ kí èmi náà copy ọ̀rẹ́ mi.
Honorable ni.
Lọ́lọ́.
Yeah, Pat.
Yeah.
Sorry, má bínú. Mo rántí pé ìgbà táwa ń sún gbà yẹn, ẹ̀yin tẹ́ ṣe medicine, ẹ̀yin ti já lọ gan o.
Kò máa mean, ah, gbogbo nǹkan tó ń sọ yẹn mean. Ẹ kí wọ́n náà understand, àwọn mates wa kan wà tẹ́ pé nǹkan tí wọ́n náà read lọ read. But now they are very okay. Àwọn kan dájú àwọn medical doctor lọ. Ah, it's about grace ọ̀rẹ́ mi.
Lóòótọ́ ló sọ jàre, Grace yẹn gangan ni kókó, you know what I'm saying? Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Pàtó, mo fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀.
Ọ̀rẹ́ mi ṣáà rọra.
Jọ̀ọ́ mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Kí ni àwọn symptoms blood cancer àbí cancer generally?
Oh, ó ṣe gan, ó ṣe.
O tún mọ́ opener wá. O mọ́ opener. Máa wọlé, máa bá ṣí.
Ah, mo jẹ́rìí ọ̀rẹ́ mi, ó mọ̀ sí mi. Ó ti pẹ́.
Wọ́n gbọ́ ẹ̀, kí ni àwọn symptoms cancer?
Ṣé torí ẹ̀ ló ṣe wá pè mí wá síbí báyìí ni? It's a thing tó lè pè mí lórí phone or kó Google search ẹ̀ now.
Mo mọ ọgbọ́n kan fẹ́ fi ṣe face to face gbà tí mo ní ọ̀rẹ́ tó jẹ́ doctor.
Oh,
At the same time, bóyá kí n dẹ̀ put ẹ̀ báyìí. Ẹni tó bá ní bóyá for example bóyá blood cancer, alright, tẹ́ bá gba irú blood ẹni yẹn,
yeah, yes.
tẹ́ bá wá inject ẹ̀ sínú blood ẹni tí ò ní cancer, ṣé ó ṣeé ṣe kí ẹni tẹ́ inject ẹ̀ sínú blood ẹ̀ kóun náà ní cancer, ó wà infected?
But kò yé mi o, where are you driving at? Kí ni nǹkan tó ń sọ gangan?
Pàtó,
Yes.
èmi àti ẹ ti wà tipẹ́,
Yeah, for sure.
ọmọ ayé dẹ̀ ni ẹ.
Yeah, àjọ wa ni.
You rub my back, I rub your back.
Yeah.
Mi ní fi nǹkan kan bò fún ẹ. I want to kill my brother.
Ah! Okay, mo understand it, but mo ti ní estate agent tó bá mi wá warehouse. Big one. Ó mọ̀ náà. But you know I can't order now until after tí n bá ti wà sure of where to keep the goods. Yeah. Of course, of course. No now. Hello? Yeah. I did market survey already. I know where to put my goods. Yeah, of course. Market survey àti ṣe wọ̀nyẹn yẹn náà.
Good morning, sir. Here is your tea.
Okay. Later now. Abẹ́bí!
Sir.
Come, come, come. Abẹ́bí, kí ló ṣẹlẹ̀ sí tíì yìí? Ó yàtọ̀ sí normal one tí mo máa ń take.
Ah, ẹ má bínú sir, Uncle Akíntúndé ni wọ́n gbé tíì kan fún mi, wọ́n ní kí n máa prepare fún yín. Wọ́n ló dáa fún heartburn. Fún yín, ẹ má bínú sir.
Okay, no problem. Yeah, that's my lovely brother. I trust him so much. He's going to do justice to this. Thank you. You can take your leave.
Yes, sir.
Thank you.
Yes.
Junction yìí náà ni junction yìí ló máa pè wá.
Okay.
Àti kọjá the other junction tí a bá ti yà wọlé.
Okay. Kò sí wàhálà náà. So kí ni ṣé a máa bẹ́ ẹ̀gbọ́n mẹ́rin àbí wọ́n á bá wa? Kò yé mi o.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n straight the other time, but màá pè wọ́n lórí phone láti confirm. Màá pè wọ́n lórí phone.
Man, ah,
Kí ló ń ṣe? Why don't drive by? Kí ló ń ṣe?
mo ń feel somehow.
Lolú, tó bá ń feel somehow, park then. Ra síwájú báyìí, síwájú báyìí, síwájú báyìí, síwájú báyìí. Ó ti tó, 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 park, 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 park. Kí ló ń ṣe? Àbí ṣé o ní ìdomi ni? Bọ́lẹ̀, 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 jẹ́ kí n máa drive. Bọ́lẹ̀, bọ́lẹ̀. Is it that bad? Ṣó ní ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni? Ah, Akin, Akin, kíni, kíni? Ah, Akin, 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 ah, oh my God, Akin, Akin, Akin! Ah, baba, ah, kí ló ṣe? Ah, oh my, okay, ó yẹ ká hospital kọ̀ọ̀kan, ó yẹ ká hospital around. Oh my God, this is bad. This is bad. Careful, careful. Oh.
Pẹ̀lú mi, báwo ni?
Hello, ẹ̀gbọ́n. Hello. Ẹ̀gbọ́n, èmi àti Lolú náà lájọ wà. À ń jáde lọ tiwa ní the next lókọ̀ bẹ̀rẹ̀ sí ń gbá àyà mú. Mo rẹ̀ ní pé kó jẹ́ kí wọ́n gba steering lọ́wọ́ ẹ̀ kó park síwájú kí n wọlé. All of a sudden, he just slumped. He fainted briefly.
Ó faint.
Ó ti lajú sí náà, ó ti lajú sí.
Ok, kí ni nǹkan tó fẹ́ ṣe?
Mo tẹ̀ fẹ́ gbé lọ sí nearest hospital around ni, let them just attend to him.
Irọ́, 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 má gbé lọ sí hospital mi o. Ah, family hospital wa kan wà tí gbogbo wa máa ń lò. Ẹ medical history everybody wà bẹ́ẹ̀. Ibẹ̀ ni kò máa gbé lọ.
Ẹ mi ò mọ family hospital tọ̀dọ̀ yín.
Màá text address ẹ̀ sẹ́nsìn, èmi náà dẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn oní doctor tó máa ń tọ́jú ẹ̀ personally. Má lọ dà nǹkan rú o. Má lọ dà, ibẹ̀ ni kẹ́ máa gbé lọ torí Ọlọ́run fọlọ́run bẹ́ẹ̀ ò ní fojú sunkún àbúrò o, torí Ọlọ́run ibẹ̀ ni kò máa gbé lọ. Èmi náà bá yín bẹ́ẹ̀ sìn, máa text ẹ̀ sí ẹ̀. Tó nǹkan bá wà conscious, ó yẹ kó lè rántí bẹ̀. Please, jọ torí Ọlọ́run, ibẹ̀ ni kò máa gbé lọ.
Okay. Màmá expect ẹ̀gbọ́n, ẹ ṣe ẹ jọ̀ọ́, ẹ tètè send ẹ jọ̀ọ́.
Àyíkòkò bí ẹni yóò kárẹ̀. Àtàǹbàkùbàkù àlà òkò mi ẹ̀rọ dà sílẹ̀ ṣí.
Bọ̀lá Lolú. Ọdún ṣe.
Ó fẹ́ kún ẹlẹ́kùn ṣe rírí, ọ̀tá fà sókè yìí dóborí. Mo wò rere ayé o, ayé ọ̀dájú omi inú kọ mi.
A máa tó wá carry out àwọn test yẹn fún yín.
Imú kí ló dé tó gbóòórùn wá ṣe bí? Òwú ayé yìí máa ṣòro.
Hello, Akíntúndé. Báwo ni mo ti ń pè látàárọ̀?
Ayé ṣòro,
Ẹ wọ́n ti gbàbúrò ẹ̀ wá. Ẹ wà ward by, wà ward by. Ẹ mo ti sọ fún ẹ tó gbé wá pé a kò máa ní láti conduct series of tests fún un.
Ayé yìí máa ṣòro.
Ẹ no, ah, plans will change.
Ayé ṣòro,
Ta ṣe sọ sí náà ni, ta ṣe sọ sí ni. Màá sọ pé ó ní leukemia. Ó dẹ̀ ti wà ní advanced stage. Kò dẹ̀ sí chemotherapy kankan tó lè wò ó. Màá dẹ̀ tún sọ pé ó ní just 6 months to live. Rárá o, yẹn ò ṣe é ní. Ìwọ máa jókòó, ọ̀rẹ́ ẹ máa jókòó. Ẹ gbà yẹn màá tó wá sọ, màá break news yẹn. Ẹ kò sí wàhálà. Kì í ṣe gan, màá pẹ́ later.
Ọ̀gá, ṣé wọ́n ló dára ẹ̀? Ṣé wọ́n fẹ́ fi ìrònú para ẹ̀ ni?
So,
Ayé Onílù mi ó ṣe gbẹ́lú lọ ní gbàǹbàjọ́.
I have 2 months left to live. I'm going to die.
Mo gbójú ikú ẹ̀rù bà mí, òjòjò ṣe mí o.
No, stop thinking like that. O ò lè kú. Ah, gbogbo àwọn dókítà tó ń sọ 6 months, 4 months, ṣáwọn lọ́lọ́run ni.
Abẹ́ orí ojú kò lè ra kú ojú
Ah, ti sọ fún ẹ, gbàgbé yẹn, o ò lè kú. Àti rẹ̀ ń tún wọ́n sọ fún wípé tó bá dọ̀la o, ó máa kú. Ẹni náà padà lò 50 years láyé.
Of course.
Adẹ̀tí rẹ̀ ń tọ́ àṣọ pé kò lè kú sí láyé tó dẹ̀ fò tánlẹ̀ tó kú immediately. So gbogbo ẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà. Wo ò lè kú.
This is reality. Reality is down on me. Leukemia, blood cancer.
Baba, don't you believe in miracle? Don't you?
Mi ò like bó ṣe ń ṣe yìí o, mi ò like bó ṣe ń ṣe yìí o. Ẹ̀gbọ́n ẹ̀ lèmi jẹ́. Ó dẹ̀ dájú pé ẹni tó bá kọ́kọ́ wá náà ló máa kọ́kọ́ lọ. Máa ṣáájú ẹ̀ kú, bó tilẹ̀ jẹ́ pé àgbà méjì ò ní kú sí ara máa dàgbà máa dògbó ni. Ẹ so fi gbogbo yẹn lẹ̀, stop thinking like this. Ah, èmi ò like ẹ o, mi ò like ẹ o.
Wọ́n ní pé nǹkan tí èèyàn bá plan life nígbà míì, tó bá wọn Ọlọ́run, ó máa work out bẹ́ẹ̀. Tó bá dẹ̀ wọn Ọlọ́run, á tún work out dáadáa ní ìdàkejì.
Yeah, that's it.
But let's stay positive. Let's be strong. Let's be positive minded.
Why can't you guys just be straight with me? This thing is just so strange.
Ẹni ọ̀rẹ́
The doctor said it. Mo máa kú very soon.
Ọ̀gá ò lè kú.
Ó lè kú jàre. Ó dẹ̀ ń tẹnu mọ́ máa kú sùn, ó lè kú.
Ó lè kú Ó lè kú. Ó lè kú.
Gbogbo ẹni tó bá ní kó kú, ó lè kú.
Àkókò ẹni tó bá ní kó kú, ó máa kú ni o.
Ó kò tí ẹ lè kú.
Àṣé báyé ṣe rí leléyìí. Àṣé lóòótọ́ ni pé kò sí adùn kankan lábẹ́ òrùn àti òṣùpá. Ìbànújẹ́ ló kún inú ayé. Mo ti kékeré tẹpá mọ́ṣẹ́. Ojoojúmọ́ ni mo fi ń sáré àtìlà. Mo gba ìlú ọba lọ láti lọ ṣiṣẹ́ kárakára kí n lè jẹ́ ènìyàn. Díẹ̀ ló kù kó òtútù ó tì mí sí kòtò. Mo wá ṣiṣẹ́ tán, mo bóde pàdé. Mo kó owó jọ, mo fowó ránṣẹ́ sílé kí wọ́n máa bá mi kọ́ ilé ńlá lọ. Mo ra mọ́tò ayọ́kẹ́lẹ́ ránṣẹ́. Tayọ̀ tí ìdùnnú ni mo fi fi ìlú ọba sílẹ̀. Mo délé, mò ń yọ̀ pé Ọlọ́run bá ti gbàdúrà mi. Mò ń yọ̀ pé kí n fẹ́yàwó kí n bímọ. Ìròyìn ti dé lójijì pé mo ní kánsà. Ṣébi tí màá parí ayé mi sí leléyìí? Ilé ni mo kọ́ sílẹ̀ yìí o. Mi ò tí ì sùn bẹ̀ pósù kan tí ìròyìn ìbànújẹ́ yìí fi wọlé dé. Èyí máa ga o. Ṣébi tí màá wá parí ayé mi sí leléyìí? Àbẹ̀bí.
Sir.
Please just take this tea away.
Ọ̀gá, kí ló dé? Regular tea yín náà ni.
Ah, baby.
Sir?
I said, take it away. And mind you, let this be the last time you are going to bring me tea. Àbí oúnjẹ, anything for that matter. Tí n bá need anything, máa jẹ́ kó mọ̀. Take it away.
Ọ̀gá, ṣé mo ṣẹ̀ yín ni?
Take it away! Get out!
Ẹ má bínú, sir.
Come on.
Òun náà ló ń wó ràkọ̀ràkọ̀ ẹ̀. Àkómọ bó ṣe rí lẹ́nu. Wọ́n dẹ̀ ní heartburn ló ń ṣiṣẹ́ fún. Èmi dẹ̀ mọ̀ pé mi ò kúkú ní heart. Tí n bá dẹ̀ mú kò ní jẹ́ kí n ní náà ni. Ah, kò dùn. Kò korò. Kólúwẹ̀ má dáhùn. Jẹ́ kí n pe.
Kí ló tún ṣe wọn bí o kì í ṣe dáadáa jàre? Ẹ́ ó sọ pé tó bá ti ṣe máa sùn nídìí ẹ̀ ní o lè fẹ́ kí n sùn, nǹkan tó ń ṣe é nìyẹn.
Kí mi kọ́ mo ṣe tẹ́lẹ̀ ni? Ìdí mi tí mo sọ̀rọ̀ fún mi.
Mi là ń bẹ̀rẹ̀ sọ. Hello?
Hello sir. Ẹ wò ó, mo gbé tí dọ̀dọ̀ ọ̀gá ń ṣe lọ́nà àwọn ohun tí kọ̀ọ̀kan mọ́ wọn lé mi jáde ni o. Ìyẹn ni mo ní kí n ṣàlàyé fún yín o.
Ah, kò mú wọn báwo?
Bẹ́ẹ̀ ni wọ́n náwọn ò mú mọ́.
Àbálà kò bá lọmọkùnrin yìí ni. Ṣé fífà láàfíà tiẹ̀ náà ni? Ah, ah. Wo wo wo, just like I told you, heartburn tó ní chronic gan, wọ́n sọ fún mi ní ẹsẹ̀ pé ó lè pa. So the best way náà ni ká fi treat ẹ̀. Tí ò bá gbà nínú tíì mọ́, tí ò mú tíì mọ́, wo àwọn oúnjẹ máa bá mi fi sínú ẹ̀.
Sá? Ẹ̀mí ń pé kí n já tí kí n máa dà sínú ọbẹ̀ fún wọn.
O kò yẹ o lè lọ kó fi sínú ẹ̀. Just make sure pé ó ń continue láti máa lò ó, ó ń continue láti máa bẹ́ẹ̀ yẹ à.
Ok, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn. Kò sí problem, sir.
Kò yé ní ẹ̀ ń tàn torí ẹ̀gbà rẹ̀ tó ń jọ̀sán ni now. Yes. Á dáa fún ẹ jáde, ìwọ náà ò ní fojú sunkún ẹbí rárá. Bẹ́ẹ̀ ni, tó bá lálàáfíà tán, ó dá mi lójú pé ó máa dúpẹ́ lọ́wọ́ èmi àti ẹ̀. Torí màá sọ fún pé ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ èmi àti ìwọ lára ẹ̀. Yeah. Ó ṣe torí Ọlọ́run. Ẹni I make sure pé ó ń lò ó torí Ọlọ́run jọ. Èmi ṣáà mo gbà ẹ́ síṣẹ́. Ọkùnrin balẹ̀, ẹ bá búrò mi ni. Ó ṣe. Kò ṣáà make sure pé ó ń consume ẹ anyhow. Ṣó ti yẹ? Ẹ bá mi fi sóúnjẹ fún un, fi anything fún un, kó make sure pé ó ń consume ẹ. Òkú ni kò mọ iye tó ń dágọ̀. Ẹ ń tà nítorí ẹgbàwẹ̀ tó ń jọ̀sán ni. Bẹ́ẹ̀ ni, ó ṣe jàre.
All right, sir. Ok, ó dáhùn, sir. Ok, mo yìí tó kù.
Tala wá ń kí ẹ̀fún tó tó báyìí tá à ń pọ́n lé tó tó báyìí?
Lolú kúkú ni. Ẹ̀ ń tà nítorí ẹgbàwẹ̀ tó ń jọ̀sán. He doesn't understand. Heartburn ẹ terrible. And the only solution náà ni nǹkan tó ní kan máa fi sínú tíì fún àbí sínú oúnjẹ fún yẹn. Lọ́ba ní òun tíì mọ́. Kò yé rárá, kò yé. Ọlọ́run. Tó bá yé ni ṣé òun kọ́ ló máa request fún?
Ṣé ọ̀rọ̀ Lolú náà lẹ wá ń sáré kiri sí tẹ̀ sáré sọ́tún sáré sósì tẹ̀ ní pé mo tí kò ṣe? Tó bá jẹ́ wo lo ní àtìbọ̀ yẹn, ṣé Lolú máa ma ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí? Ẹni tó sọ pé kò lọ kú.
Kí ló ń ṣe ẹ́? Kí ló yẹ tó ní problem pẹ̀lú Lolú láti ìgbà tí mo ti sọ̀rọ̀ yìí fún ẹ báyìí? Ah, ká gbà pé orí Lolú ò pé ńgbà yẹn. Let me tell you something. Tèmi bá ní heartburn tí Lolú ò ṣe bí mo ṣe ń ṣe yìí, duty ti tèmi ni kémi ṣe bí mo ṣe ń ṣe yìí. Oh yes. Mi ò lè trade ẹ for anything. Jọ, má jẹ́ kémi àti ẹ jà o, má jẹ́ kémi àti àtijọ́ tí mo ti sọ̀rọ̀ yìí fún ẹ ló ti máa ń ṣe bákan lórí ọ̀rọ̀ àbúrò mi. Leave him. I love him and I will continue to love and I will love him till I die. Alright? Please.
Àbẹ̀bí, gbogbo nǹkan tó ń sọ lórí fóònù kò yé mi. Ọ̀rẹ́ mi pépéré ń pèsè rẹ̀, òun náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, ó sì lóun fẹ́ gbọ́ gbogbo nǹkan tó fẹ́ sọ ló jẹ́ àjọ wá.
Sórí kò parọ́ o, torí ọ̀rọ̀ tó fẹ́ sọ ló já wá bíbí o.
Ibi àbòsí náà la máa rẹ́yìn méjèèjì sí. Ẹ wo bẹ́nu yín ṣe ń ta.
So ó mọ̀ pé ìran ló ń jẹ ojú.
Ìwọ náà ló sọ pé gbogbo nǹkan tó sọ lórí fóònù ó sọ fún mi náà ló jẹ́ àwa.
Kò sí wàhálà, ẹ dáalé. Ẹ wò, torí ọ̀rọ̀ ọ̀gá mi ni. Láti bí ọjọ́ mẹ́ta báyìí, ńṣe lọ̀gá mi kàn ń ká gúọ́gúọ́ nulẹ̀ mú mọ nǹkan tó ń ṣe wọ́n.
Sí wọn kókó asọ́kọ̀ ni.
Kì í ṣe kan sọ́kọ̀ kìnnì, lùkúlùkù ni, ó lè jẹ́ lùkúlùkù.
Ṣé ẹ wà òkè?
Kó mọ̀ sì ṣe pé o mọ̀ pé ìlú èbò náà ti dé, kó mọ̀ sì ṣe pé oúnjẹ tó ń fún wọn ni ò bá wọn láàmú.
Mi ò rò bóyá o wà òkè. Ṣé ìwọ ló ti ń bá mi sè látọjọ́ yìí? Bóyá kó máa gbóúnjẹ wá láti ilé yín wá fún wọn.
Wo Àbẹ̀bí, èmi tiẹ̀ ní bísínẹ́sì fún ọ. Wo, mo lẹ́nìkan tó lóun ó fún mi ní lúbúlúbú kan. Wo, tó bá ti bá ń dànù di ọ̀gá rẹ̀ báyìí, wo, tí n bá ti lè fi fẹ́ ọ̀gá rẹ̀, wò, yín tọ́jú rẹ̀ tó yẹ pé àwọ̀ rí ò mọ̀ dán ni.
Mo rò bó ti ya wèrè. Kó o fẹ́ ọ̀gá mi kémi máa ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ yín. Ṣé o wà òkè ṣá?
Yín mọ̀ tọ́jú rẹ̀.
Ṣé ò ń joke ni?
Àbẹ̀bí, so ibi ló wà tó ti ń rojọ́ pẹ̀lú àwọn good for nothing but ẹjọ́ burúkú.
Ẹ wo, ẹ jọ, ẹ sọ ń tá a gbọ́.
Ṣé kò yẹ kó o ti mọ irú wọn ni?
Wọ́n ṣe mú kánbó. Ńgbà wọn ti láwọn ò fẹ́ wá tá àti fẹ́ wọn, àwọn tó sì nílé bọ̀gìnì bọ̀gìnì la fẹ́ fẹ́.
Àti ẹ̀ lè fẹ́ irú wọn, irú wọn tí á jẹ́.
Ó ti yé mi.
Àwọn tó ń ṣe cleaner bí láàfẹ́ Ọlọ́run ní jẹ́.
Mọ̀dí, mọ̀dí, ó yá, ẹ dìde, ẹ dìde, ẹ wá máa lọ. Èyí tẹ́ ẹ sọ́ tó.
Ká mọ̀ lọ.
Ẹ wá máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
A ti gbá wọ́n ṣe títa kété bíi mírọ̀ kẹ̀kẹ́ wọn rú wá.
Ẹ ṣé, ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ rí onímú rogodo.
Ó ti yé mi. Àbẹ̀bí, gbogbo nǹkan tó sọ lénìí pátápátá òun lọ̀gá máa gbọ́ sí.
Ẹ wò, ẹ má bínú, wọ́n kàn wá, ẹ má bínú, àìbáwo lẹ ṣe wá ń ṣe, ẹ má bínú jàre.
Ta ni kó má bínú? Wọn á tó kẹ́rù ẹ̀ pẹ̀lú wọn.
Hello pẹ̀lú mi. Káàárọ̀ káàárọ̀. Àmúwà. Bólú wa? O ti fẹ́ débi, ok. Third Street àbí? Ẹ́? O fẹ́ gbé mi jáde? Mi ò jáde, kí ni ìdùnnú mi tí màá máa jáde náà? Pẹ̀lú agídí ni. Ah, ok, tó bá dé náà, alágídí.
This goes out to the beautiful girls around the world. Love you to the bone, girl. You say me say yeah, yeah, yeah. Oh yeah, yeah, yeah. Yo, yo, say me say yeah, yeah, yeah. Yo, girl, oh yeah, girl, oh yeah, yeah. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, steady walking in the fun. Made up in the waste time anyway. Maybe on the patience with the pain. Yeah. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. Tell me, you're the one my heart keep yearning for. Everything you
Wá wá, jẹ́ àjọ sọ̀rọ̀.
Pẹ̀lú mi, pẹ̀lú mi.
Jẹ́ àjọ sọ̀rọ̀, ọmọ boy, calm down, calm down. Ah, kí ló ṣe náà? Ọmọ ló wọ́ látòkè dé sàlẹ̀ náà, ẹ̀rọ ẹ̀ fọwọ́ pa ara rẹ̀ kọ́ lọ́wọ́ sí kí ló ṣẹlẹ̀?
Guy, I'm not just
Àtọ̀. Ọ̀gá gbé lẹ́jọ́, kí ló ṣe tí ò ṣẹlẹ̀ gan rí? Ó fi kò ní problem.
yeah, now.
Ta ni ò ní problem ní ayé tàwa yìí? Gbogbo wa ti ní problem already, you understand? But at this point in time, ọmọ ká live the moment. That's what matters. Let's live the moment. Who says tomorrow is sure? Tomorrow is not certain now. Ìwọ tó fi pé bí a pé nǹkan lọ ń ṣe ẹ pé bí àwọn aṣáájú mi lọ, ṣùgbọ́n bí nǹkan aṣáájú ẹ lọ ni. Àìmọye ẹni tó yẹ pé nǹkan kan ò ṣe. Ó kàn rìn lọ lọ́kàn, ó kàn fẹsẹ̀ kọ. Ó yẹ kú. But let's live the moment now. O máa sọ pé torí pé a pé because say you dey fear say something go happen to you, you die tomorrow. Baba, enjoy this time. Má waste the rest of your life pé o fi ń ronú. Ṣáwọn ọmọ ẹ̀jẹ̀ lọ, ṣáwọn ẹni àwọn fẹ́ ṣá ẹ̀jẹ̀ náà, wọ́n ṣáwọn jẹ náà. Ṣé gbogbo ala ní problem? A ní problem now.
Let's work out. I will try.
Báwo má worry, ò ní láti worry rẹ̀ tó fẹ́ ká kúrò bí báyìí sí. Wọ́n láwọn strippers kan lórí wa ní sá láti lọ́mọ yẹn lọ bẹ̀ tẹ́ lọ ṣe kí ni tẹ́ lọ strip fúnra yín. Tẹ́ bá kúrò bẹ́ẹ̀ tí feel heat yẹn tán. Wọ́n ní àwọn yàrá kan bí báyìí. Wọ́n àwọn AC wọn wọ́n máa àtẹnu ọ̀nà ní láti ẹ máa fi lẹ̀ nísàlẹ̀ ilẹ̀kùn wọn. Gbogbo ẹ̀ máa tutù tó bá yẹ wọlé báyìí, kò sí wò lè dá sùn. Tó bá yà á di pé wàá fẹ́ sọ pé ìrònú ẹ̀ wọ́n á jẹ́ kó máa feel heat. You understand? Tó feel gbogbo chilling chilling room yẹn. So tí wọ́n bá ṣe wá fẹ́ wọlé tó máa sọ pé you no go ẹ̀ náà kí àpapọ̀ ìyẹn lèmi á fẹ́ mọ̀. Tó bá lọ sọ pé wọ́n kàn Stevie Wonder lọ Steve. Trust me, ọmọ ẹ̀mọ́ ọmọ bọ́n yẹn fi mic ṣeré, bó ṣe produce ọmọ ẹ̀kọ́ ló máa fi mic ṣeré gan, ló máa fi mic ẹ̀ ṣeré left, right and center.
Bad guy.
Ó máa heat up, baba. You go do something, you go do something.
A bad guy.
You understand?
But no problem.
Kò sóko.
You know my own boy, my boy. Yeah, so that's my boy. Up to you, man.
For real. Oh. Take my hand and walk with me, girl, my girl, I'm down for real. I'm so in love, oh, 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 oh. It's you, with you. I'm so in love, oh, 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 oh. With you, yeah. I'm so in love, yeah, I'm so in love with you. I'm so in love, yeah, with you, yeah. Ooh. Oh, Adaku biakele kangwagi. Monica biakele kamjideko. Your body so sweet like a honey. Let me hold you so close. Let me cherish you forever, honey. I'm so in love, oh, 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 oh. It's you, with you. I'm so in love, oh, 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 oh. With you, yeah. I'm so in love, yeah, I'm so.
Oh, baby. Oh, so,
No, so not like that. I just can't.
babe, ní sùúrù now. Jẹ́ kí n bọ́ ọtí ẹ̀, jẹ́ kí n bọ́ ṣọ. Ní sùúrù. God. Just, oh my God.
Let's do this.
Oh, baby, wait. Let me just jẹ́ kí n bọ́ aṣọ mi. Oh. Wait, I'm ready, but jẹ́ kí n tiẹ̀ bọ́ṣọ so that, oh God. Babe, jẹ́ kí n bọ́ṣọ.
Hello. Hello. Are you there? Then. What? Are you kidding me? Everything is intact. This is strange. She left just like that. Who can look cool? Yeah. Hello, Pelumi Alpha. Hey, yeah. Mo ní nice time. I enjoyed myself. I had fun. But the point is, mo jeans yìí mi ò bá lady yẹn lẹ́gbẹ̀ẹ́ mi mọ́. She left without collecting anything and mo ti check around, mo rí pé everything wà okay. I'm okay, I'm okay, very okay. Kò sí anything, mo wà okay, as in ara mi le dáadáa, mi ò feel weak like before. Everything perfect, mo enjoy ara mi, inú mi dùn, ọmọ. This is great. Nǹkan máa kàn sọ nìyẹn. Yes. Okay, ibo ló wà báyìí? Okay, just drive down now so that we can I will join you at the park. Ẹ ká máa lọ. Ẹ máa change nísìnyí. Mo kàn fẹ́ wo jẹun kan wẹ̀. No, when I get to mama wẹ̀. Okay. Ẹ ṣé.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ ṣé ọkọ mi wà lé?
Ọkọ yín?
Ẹ mo mí pé ọ̀gá ẹ̀, ẹni tó gbà ẹ́ síṣẹ́, ọkọ mi ni ẹni tó ní ilé yìí. Ó wà nílé. So mo nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ká tó máa rojọ́. Bá mi gbé àwọn ẹrù mi wọlé.
Ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí n lọ bá wọn ná. Ó ti ẹ jẹ́ kí n lọ bá wọn ná.
Really? Okay, mi ò ní kó má lọ bá bọ̀ má pẹ́.
Ẹ jẹ́ kí n sọ fún wọn náà kí n lọ bá wọn ná. Ẹ má wọrí, mi ò ní pẹ́, mi ò ní pẹ́.
Ṣe kíá.
And so what? Kí ló tún wá ṣe? Ìwọ ló dúró gbowó ní ọjọ́ yẹn náà. Kí wàá ní gbogbo eléyìí?
Mr. Man, as you can see, mo ti kẹ́rù wá sílé ọkọ.
What? Ilé ọkọ bo?
Ẹ farabalẹ̀ jàre, tó ń sọ̀rọ̀ bí ẹni tí nǹkan jó lẹ́nu. Ah, you keep quiet and let me talk.
Hey, bàbá ọkọ mi.
Táàrí bàbá ọkọ ẹ̀ dá padà. Dá pìdì, kí ló ń ṣe? Ọmọ mi o. Ah, mo lè, you can see the doubt in me. Ta lọ́kọ? Ta níyàwó?
Ọkọ mi ni. Ẹ dẹ̀ mọ̀ pé bí mo ṣe wà yìí mo ti lóyún sá.
I see. Ah, mo ti mọ ọrú yín.
Ẹ̀gbọ́n ọkọ mi lẹ jẹ́, so bàbá ọkọ mi náà lẹ́yìn náà.
Ṣó gbádùn ṣá? Kí ló ń ṣẹ̀yìn ọmọ ọ̀sìn náà? Ah! Tẹ bá ti rí ilẹ̀ ọlọ́ra, ẹlẹ́rìí láti takú síbẹ̀ ni o. Òrókùn ológun jẹ̀bìtì àyà tí ilẹ̀ ọlọ́ra ilé máa jù ẹ́ dànù ni. Kò ń ṣe ibi tó lè dúró sí. Let me tell you something. Ah! Ó mọ bí mo ṣe jẹ́ sí ṣá.
Mo mọ̀ pé àbúrò yín ni.
Ọ̀rọ̀ èmi ni mo kù fún gbogbo nǹkan nígbèsí ayé yìí and mi ò lè jẹ́ kó wọnú ilé ayé ẹ̀ kó wá bàyé ẹ̀ jẹ́. Ok?
Hey, bàbá ọkọ mi, ẹ ní sùúrù.
Ta ni bàbá ọkọ ẹ?
Mi ò ń ṣèyàn tí ò dáa, ọmọ dáadáa ni mí o. Bàbá ọkọ mi, ṣé rí, Ọlọ́run ló ń ṣọlá, bó ṣe wù Ọlọ́run ló dẹ̀ máa ń ṣọlá ẹ̀ o. Kéde máa wò ó, wọ́n ti lé mi kúrò nílé.
Oh.
Reason tí mo ṣe kẹ́rù mi wá síbí nìyẹn. Because àwọn òbí mi ní pé kí n kó lọ sí ọ̀dọ̀ ẹni tó fún mi lóyún. In fact, wọn kò ní ná yín lówó rárá because ọ̀ ní kẹ́ ṣe introduction níbi tẹ́ ti máa ṣe engagement. So mo kàn fẹ́ wá fira mi jì yín lọ́rùn, kò yé yín.
Lẹ́yìn ayé ò tí ì débi tó máa gbé. Àwọn òbí tó lé ẹ jáde tí wọ́n láwọn ò fẹ́ introduction, tó láwọn ò fẹ́ engagement, wọ́n mọ̀ pé ọmọ pa òbí ìbọn ni ẹ̀. Bàbá aṣẹ́wó tẹ́ ń kọ̀bọ̀, ibo ló fẹ́ gbé wọ̀? Kò ṣe bí, kò possible. Ah!
Bàbá ọkọ mi, ọmọ dáadáa ni mí o.
Mo dáràn.
Mo máa hùwà dáadáa o, mi ò ń ṣe. Ẹ wò ó, iṣẹ́ róore tọ́lọ́run ṣe fún mi yìí. Àwọn èèyàn kan wà tí wọ́n ń fi owó wá tó jẹ́ pé Ọlọ́run ò ṣe fún wọn. So ọba aláàánú ni oore tó dẹ̀ ṣe fẹ́ mi, èmi ò ready láti ṣe anything sí.
Let me tell you something. Àwọn doctor tí ò fi síbẹ̀ wọ́n máa ń yọ peacefully. Tí nǹkan kan ò ní ṣẹlẹ̀, a máa yọ oyún eléyìí. Gbà bí mo ṣe sọ fún ẹ.
Ẹ bàbá ọkọ mi, ibùjókòó mi ni mo dé yìí, kò dẹ̀ sí ẹni tó lè ṣí mi nídìí kúrò ńbẹ̀.
I'm sorry, you can't stay here. Kò possible. Ṣé ni mo dijú sí i? Kí n tó là á, kò ti jáde kúrò nílé yìí. Kí n tó la ojú yẹn.
Okay sir, okay, kò sí wàhálà sir.
Better.
All right sir. Màá kúrò, ṣé kí n kúrò lé?
Mo sì di o.
Okay.
Olórí kórí àbúrò my nonsense times.
Unquestionable God.
Look, I can be violent. Yes! As in, I can be violent. Kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ. Mo lè lu ẹ́ pa ibi tó jókòó sí yìí.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n pe pẹ̀lú mi, olóògbé fún mi.
Pẹ̀lú mi ló fún ẹ lẹ́ranko yìí.
Yes.
Olúwa ti ṣohun ńlá.
Hello?
Are you sure we are the right place?
Yeah, this place.
Hello, sir.
We are police officers from Area D Police Station.
Oh, ẹ̀yin ọlọ́pàá tán retí.
Yes, please.
Yes.
Olórí kórí àbúrò my friend.
Oh, good. You're welcome, officer. This is the lady in question. Get her arrested.
We are from Area D Police Station. You are under arrest for intruding the privacy of this house.
Thank you. Ẹ mọṣẹ́ yín ṣẹ́.
Under arrest. Pé mo wá sí ilé ọkọ mi. No, ilé ẹni tó fún mi lóyún. Ilé bàbá ọmọ mi.
Are you okay? Ibo ni ilé ọkọ ẹ? Ibo ni ilé bàbá ọmọ ẹ?
Wait, wait, are you listening to yourself? Kí ló ń sọ? Ọkọ ẹ̀ ní tó fún ẹ lóyún tí sáré pè lọ́kọ ẹ̀.
Láti bo síbo. We are not even certain of anything here.
Sorry, you mean you are pregnant?
Yes, mo ti lóyún. And reason tí mo ṣe kó ẹrù mi wá sílé ọkọ mi nìyẹn, because wọ́n ti lé mi kúrò lé.
Allegedly. No. Òun kọ́ ló fún ẹ. Ó sọ pé ó claim pé òun ló fún ẹ lóyún ni.
Yes!
Kò ṣe bí á pé òun ló fún ẹ lóyún.
Yes!
No, hold on, hold on, please.
Tó lè má pè lọ́kọ ẹ̀.
Mr. Man, ṣé mọ arábìnrin yìí rí?
Of course, as in very brief meeting.
Very brief.
Actually, mi mo lọ lọ́jọ́ yẹn, but then, I mean, it's just a one night stand thing. I mean, I don't think it's anything serious.
Ṣé nǹkan kan pa yín pọ̀, ṣẹjọ lájọṣepọ̀?
I think so.
Oh,
It was just a one night stand, as in I was drunk.
Nothing is certain here.
Please, excuse me, I'm very, very sorry. Bóyá kò lè answer question yìí dáadáa. Èmi àti ẹ̀jọ́ ní àjọṣepọ̀, as in àjọṣepọ̀, a dẹ̀ protect ara.
Jọ jọ jọ, má kọ́ ọlọ́pàá ní nǹkan tó máa sọ mẹ́.
Uncle, ṣé protect ara yín?
Yes, he did.
I just said I was
Ó protect ara ẹ̀ kó tó máa ṣe bí ọ̀pọ̀lọpọ̀.
I was drunk.
See, ẹ wò, kò sí pé eléyìí ò sí pé à ń gba kinní kan mọ́ra wa lọ́wọ́, kò wá sure. Ó lè máa parọ́ mọ́ náà.
But ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé ẹ jẹ́ kí n bá dáhùn question yẹn because kò get ẹ̀ dáadáa. Like wọ́n bí wá pé ṣé a ní nǹkan pọ̀, kò yẹ. Ẹ wo, a ní nǹkan pọ̀, ṣé mo pé mi àti ẹni? So èmi mo lè explain tóun bá yó, èmi ò yó. Ṣe get? So a jọ ní nǹkan pọ̀ dáadáa, and again, a lo protection. So result ẹ̀ náà lè lè.
Idiot.
I don't know. See, please do your job, do your job, do your job, do your job.
Just help me in this matter. So please get her arrested.
Uncle, nǹkan tó máa
They had something, but he was fully protected. Fully protected.
With water.
Ó locate ẹ pé.
ẹ calm down, sir.
Okay.
Ṣé mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé a máa need láti dúró 4 to 6 months.
Yeah.
Tá a bá ṣe embryo test tán, a máa gbà yẹn la máa mọ̀ bóyá ẹ̀yin lẹ lóyún àbí ẹ̀yin kọ́.
Excuse me, please. Officers, I invited you here for a purpose. So purpose ni ẹni kẹ́ carry out. Ẹ arrest ẹ. Tá bá ti wá dé bẹ̀ tán, tá bá ti wá dé police station tán, a lè máa sọ̀rọ̀ nípa embryo or no embryo test. But for now, please live with her.
Exactly.
Embryo or no embryo test.
Ẹ jẹ́ kọ́kọ́ mu dé station yìí náà.
Arrest her first.
Then we can begin to talk from there.
Take her out of this place first.
Excuse me, with due respect, we cannot make this arrest. Officer, let's go.
Ẹ wá arrest ọmọ yìí.
God bless you.
That means you don't know your job. That means you don't know your job.
God bless you. God bless you. God bless you.
God bless ọlọ́pàá torí wọn mú ẹ. Tọ́lọ́pàá ò bá mú ẹ, táwùtù á gbé ẹ. Táwùtù á arrest ẹ ni mo sọ fún yẹn. O lè jókòó síbi, you can't stay here.
I said I don't wanna go that day.
Máa pe táwùtù máa gbé ẹ síta.
Mi ò fẹ́ lọ lọ́jọ́ yẹn, wọ́n ló ní pé kí.
Wo Lolú Fèmí lẹ̀ jẹ́ kí n máa lọ.
O lè lọ.
Time, àmọ́ ṣe lè lọ.
Ah, no, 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 no. Ẹ̀gbọ́n ti bínú lọ, wọ́n náà ti fẹ́ máa bínú lọ. Ní orí kíni náà?
Kí ló fẹ́ kí mi máa dúró máa ṣe?
Àbà náà, ó mọ bó ṣe ń lọ náà.
Baba, I don try for you.
Now you carry me go this place where I see this girl now.
As I carry you go there, okay, now mo dẹ̀ tún mo tún mú ọlọ́pàá wá sílé gbé kán wá wọ kúrò nílé.
Guy, okay, I understand.
Ṣé o fẹ́ kí ọ̀gá ọmọ wo make we talk to this girl.
Just calm down now. Mo talk to this girl.
I follow you do.
Let me scope.
I follow you do.
Ah, me this girl. Why you dey talk like this? Now you be my guy again. Please, guy, come. Come. Guy, má bínú, má bínú.
Ọmọ ọ̀gá, ọmọ gentility ò ṣe most things for life o, I dey tell you.
Everybody ò lè bínú now. Má bínú, má.
Gentility no dey do am o, I dey tell you. Na me, I know wetin I go do. I know wetin I.
Let me talk to this girl.
Tolu, wetin be your problem? You understand? Wetin be your problem now? Make I help you talk to this person.
Then
Wá wá wo jẹ́ sọ̀kan fún ẹ. Jẹ́ sọ̀kan fún ẹ. Gbogbo agídí tó ń ṣe yìí, ọmọ kò rán anything o. Ọmọ pé ẹgbà òun lọkọ wèrè. You understand? I know wetin I go fit do you wey you go comot for inside this house. Lolú ló lọ ń fọ́n but ló lọ ń fọ́n pé òun ò fẹ́ wàhálà, òun ò fẹ́ anything. You understand? Because wàá ti wọ́ díẹ̀ dànù, máa wọ́ díẹ̀ lẹ́tọ́ gbogbo díẹ̀ máa bó fẹ́ jẹ̀ ni. I don't send you. You understand? But as it is, máa fún ẹ l'option kan because òun ti sọ pé kí n sọ̀rọ̀. See, Baba, eh? I dey beg on her behalf. Shey you understand? Eh? Na small thing for you. Lọ bá gbá bí room and parlour self-contained kan àbí one room self-contained. Go move nǹkan ẹ̀ sí on pending the time tí wọ́n máa fi confirm bóyá wọ́n ló lóyún àbí wọ́n kọ́ ló lóyún. You understand? She gets. So, Ash, eh? Nǹkan tó bá ṣe fún ẹ̀ sìn nìyẹn. So make you just ìyẹn ò ṣe problem. I mean, I go take care of all those ones. I go make the calls. I get some agents wey I go call. You understand? Ibi tó máa move sí nìyẹn. Kò sí kíní.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ṣé wọ́n máa ń gbalé fún ìyàwó lé ni? Kò yé mi. Ṣé kò ti yẹ kó máa yé yín pé mi ò lè kúrò nínú ilé yìí? Mo ti kó wá síbí, Mi ò lè kúrò nínú ilé yìí. Why dey ṣe stress mi báyìí? Ẹ máa lọ gbalé fún mi síbì kan. Nílé ọkọ mi, tílé ọkọ mi wà tó rí báyìí. I know, I'm going nowhere. Gbalé fún mi síta.
Swa, ìgbà tó ń sọ̀rọ̀ ọkọ àti ìyàwó, òrùka tó ti fi sí ẹ lọ́wọ́ dànù.
Ìwọ fìyẹn lẹ̀. Oyún tó wà nínú mi ti so wá papọ̀. Ṣo get? So inú ilé yìí ni màá gbé.
No, ó dà pé o fẹ́ lose out.
Ẹ má nira yín lára. Èmi ò kúrò níbi. Ṣé kò yẹ kẹ́ tí mo gbà tí mo ti kẹ́rù wá pé mi ò lè kúrò lẹ́yìn?
This is crazy, man.
Ó ti kà ẹ́ láyà.
Wàláì. Ọmọ tó máa ṣẹlẹ̀, ọ̀rọ̀ yìí ti ń lọ síbi tí kò yẹ kó lọ. The best thing báyìí ni, as in the best bet báyìí ni pé ká get ẹ̀ ní, as in a ní àwọn spare rooms, guest rooms wà nínú ilé. Jẹ́ kó kàn máa gbé ọ̀kan for now.
So kó máa bẹ́ẹ̀ gbé àbí?
There's nothing I can do as it is now.
Àwọn ọmọ ilé tí mo wọ̀ ẹ́, ilé máa rí ẹ̀. Ok, tó bá yẹ bí nǹkan tó fẹ́ nìyẹn, no problem. Wo Ash, ṣe fẹ́ gbọ́? Mi ò sọ lọ́rọ̀, mo pa láṣẹ ni. Ibi tó máa ti fi ẹlẹ́mọ̀ṣọ́ ẹ̀ṣọ́ ni kò ra aṣọ.
Yeah.
Ṣó gbọ́ mi? Guest room tó ní kò wáyé ibẹ̀ ni kò máa wà 24/7. Mo fẹ́ rí pé bí àwọn lọ́ìtà ara nù pé kinní kan mo fẹ́ rí else o máa kàn dínú yọ. Ṣó ti gbọ́ mi?
Ṣó wá rí guest room tó ní ẹ máa fi mí sí yẹn, ibẹ̀ gangan ni wọ́n fúnra ẹ máa gbé. Because èmi àtọkọ mi lájọ máa sùn nínú the same room tájọ máa jí ń bẹ̀. Kí lẹ̀ ń fà náà? Ṣé kò yẹ ká ti understand pé mo ti dé sí yín lọ́rùn ni? No, ọkọ mi ni. Mo dẹ̀ lóyún fún ni for real.
This girl is sick.
Very sick.
She's sick. Trust me.
Very, very, very sick.
Abẹ́bí.
Ma,
Kí ló ń ṣe?
mo fẹ́ prepare oúnjẹ fọ́gà ni.
Are you for real? O fẹ́ dáná fọ́kọ mi?
Bẹ́ẹ̀ni ma.
Okay, fine. Mi ò ní bínú léni nítorí ò mọ̀ tẹ́lẹ̀, right? But lẹ́yìn ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, tó bá wá padà try ẹ̀, bá mi pé o díẹ̀ mi nìyẹn, wàá dẹ̀ rí ìbínú mi because mo máa bínú gan. Tó bá ní etí, kó fi gbọ́ gbogbo nǹkan tí mo fẹ́ bá ẹ tó ń sìn. Àbẹ̀bí, láti èní ìlọ, má dáná fún ọkọ mi mọ́. Yes, ó ti di èèwọ̀. And I'm very sure pé gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ sọ ń sìn, owó ẹ̀ létí.
Bẹ́ẹ̀ni.
Má ṣe mistake ẹ̀. Má ṣe mistake pé o fẹ́ dáná kankan o because ó mọ̀ mí o, mo máa bínú gan. Kò jù bẹ́ẹ̀ lọ.
Okay, but ma, mo ò ní kẹ́ má prepare oúnjẹ fọ́kọ yín o. But ó ní tíì kan tí ẹ̀gbọ́n ọ̀gá gbé fún mi tán ní kí n máa pò fún wọn ní àárọ̀ àti alẹ́. Ó dàbí ẹni pé ó ní ṣe pẹ̀lú health wọn. Bẹ́ẹ̀ni ma.
Eh? What's so special about tea? Like mi ò lè make tea. No, má worry. Tó bá ti di time tọkọ mi máa mu tea, I will know what to do about it, okay?
Okay.
Má po tea, má po anything, má gbomi kaná.
Okay.
Mi ò fẹ́. Má dáná fún ọkọ mi mọ́. Ní ẹlẹ́nu ilẹ̀ wa máa gbà ṣe mí ṣe. Hello? Hello? Hello, pẹ̀lú mi. Pẹ̀lú mi. Some mysteries are beginning to unfold. Pẹ̀lú nǹkan tí ọmọ ọ̀dọ́ sọ fún mi sìn, tó ní pé ẹ̀gbọ́n Lolú fóun ní tíì, ó ní kó máa fún láàárọ̀ àti lálẹ́. Pẹ̀lú mi, kó má lọ jẹ́ wípé nǹkan táwọn àrò ló ń work towards. You see, we need to be very smart about it. I mean very smart. Okay? Hey, baby. Mo notice pé o ò jáde látàárọ̀.
Stop touching me. How many times will I tell you that? Má fọkàn mi mọ́.
Báwo ló ṣe máa ní kí n má fọwọ́ kàn ẹ́? You are my husband, for God's sake.
I'm not your husband, mind you. I'm not your husband. Mi ò kí ń ṣe ọkọ ẹ.
Okay, fine. Okay, ṣọkọ mi. But you are the father of my unborn child. Anyway, let's forget about that. Ṣé o enjoy oúnjẹ tó jẹ lálẹ́?
Omi kọ́ ló prepare oúnjẹ yẹn.
Yes. Èmi àti ọmọ ẹ̀ la jọ sè.
Definitely, Àbẹ̀bí ó ní query lọ.
No, Àbẹ̀bí ò ní query at all. Because èmi ni mo sọ fún pé oúnjẹ tí ọkọ mi máa máa jẹ láti ìsinsìnyí lọ, èmi ni mo máa sè fún. Because duty mi ni ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mi ṣe. So baby wo, o need láti wà nice báyìí because ọmọ yìí need ẹ. Èmi kọ́ ni máa sọ pé mo fẹ́ fọwọ́ kàn ẹ́.
Hold on, hold on, hold on.
Ọmọ yìí fẹ́ kó fọwọ́ kàn, má yẹ kó máa dàbí pé mi nìkan ni mo fúnra mi lóyún.
Hold on.
Àjọ ní oyún ìní. Ọmọ yìí wà lónìí, ìwọ náà wò, fọwọ́ kàn. Mọ̀ pé mo bàbá.
Fi mí kalẹ̀, mi ò má bá mi sọ báyẹn mọ́. Ọmọ wo ni? Oyún oṣù 2 ló ń bá mi sọ pé ọmọ miss mi, kí n fọwọ́ kan mọ́. Ọmọ ojú, don't put this baby for every our conversation again. Please.
Oh God, babe, you don't even understand.
Kí ni gbogbo nonsense? Will you get out of this way? Get out. Please.
I know you're angry.
I said get out of this place. Get out. Ah, please, please, please. Take your leave. Please, please.
Okay, just wait.
Just step out.
Ní sùúrù, má jáde, but mo ní láti sọ nǹkan kan fún ẹ, you know what? Good night.
Can you imagine? What kind of...
Dream about me.
Oh, goodness.
Love you.
What a crazy lady. Why this time of my life ni mo wá lọ ń pass through gbogbo wàhálà yìí? Ọmọ ni wọ́n lọ pọ́n fẹ́ bí fún mi yìí. And then, tí mo lè máa fún girl attention báyìí. Hope it's not going to be a regret on our own part. Àbí kí ni àǹfààní attention tí n bá ń fún báyìí tí mo mọ̀ pé kò ní dalẹ̀? To be short-lived. But I still need to show her love for the sake of my baby. Ó yẹ kí n fà á mọ́ra. Kò yẹ kí n máa lejú sí mọ́. Jẹ́ kí n show her some love. Maybe the baby will feel it. I think I have to turn a new leaf and try. At least she's not bad looking. I will give it a try.
Abẹ́bí,
Má ẹ rà.
má kí ni? Ṣé mi ni mo ń bá ẹ sọ̀rọ̀ tó sì jókòó sórí?
Ẹ má bínú mọ́.
Ṣó wà òkè? Ìjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀? Oh, ó ṣe ní má fi mí jókòó nígbà tó jẹ́ pé ìwọ gan ti ń wọ bọ́ńfò, òun wọ bọ́ńfò nínú ilé ọkọ mi. Abẹ́bí, ṣó wà òkè ṣá? No, ṣé bó ṣe máa ń wọ̀ lélẹ̀?
Rárá mà o.
Ó ní mission. Bọ̀ mo fẹ́ kó yé ẹ, tó bá jẹ́ pé o ní mission lóòótọ́, o lè kí ń ja olè lólè. Ṣó get? Mi ò gbádùn, mi ò wá òkè, mi ò dẹ̀ fi ọkọ mi báyàn ṣeré.
Ẹ má bínú.
Ẹ má bínú, ẹ má bínú, òṣì náà ló máa sọ. Ẹ di bó ṣe ń ranjú. Irú ẹ̀, irú ẹ̀, irú ẹ̀ náà ń wá. Kò bẹ̀rẹ̀ ẹ, sórí mo fẹ́ kó máa jí ẹ. Tó bá padà wọrú aṣọ báyìí, mi ò ní sun aṣọ yẹn níná nìkan, màá sun ìwọ náà mọ́ná yẹn.
Ẹ má bínú. Mi ò ní wọ́.
Bẹ̀rẹ̀ ẹ kó kí ara ẹ. Bá mi get red wine, kó gbé wá bá mi nínú bedroom ọkọ mi tó wà lókè.
All right.
Mi ò sọ pé tìsàlẹ̀ torí àti tó ṣẹ́ pé. Ṣùgbọ́n mo dẹ̀ fẹ́ kó máa yí ẹ pé mi ò gbádùn.
Ẹ má bínú.
Bẹ̀rẹ̀ ẹ kó kí ara ẹ. Má bẹ̀rẹ̀. Wo bí kó máa yí ẹ pé kí ni pé mi ò gbádùn. Mo fẹ́ kó máa rìn nínú ọpọlọ ẹ tí ò fẹ́ pé yẹn ní gbogbo ìgbà pé kí ni pé mi ò gbádùn.
Ẹ má bínú mà. Èé, ẹ gbà mí, rádaràda. Ọjọ́ náà rèé bí àná tó kẹ́rù dé. Ó wá dé nísìnyí ó ń pariwo bí ẹni pé bíbá ìkọ́ ló bá wa.
Okay. Babe, take this. Take. Let's toast to the beginning of this our newborn relationship. I mean newborn love. So take this. Let's toast. Okay. Jẹ́ ká ṣe báyìí.
Ní iṣẹ́ láti ṣe. Èmi ò ní padà sínú yàrá yẹn mọ́ o. Torí látẹ̀ní lọ, inú yàrá yẹn ni màmá sùn sí. Ìwọ náà mọ̀ pé nǹkan tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Àti pé Lolú, lálẹ́ yìí, lórí Africa Magic Yorùbá, a ní nǹkan tá a máa ṣe. Ó tójọ́ mẹ́ta. You know. Kí ló tó ń wò mí?
Wọ́n mi ò lè fẹ́ ìwọ tí mo ní kó send recharge card last time kí n fi sub tó rí send ó fẹ́fẹ́ mi.
Calm down now.
Mo lọ ṣiṣẹ́ kó mú wá. Babe!
What's up?
Aṣọ tí à ń lọ nìyẹn.
Mo ti ń lọ now.
Ó tẹ̀ dúró kí n resume kó tó máa lọ.
Ìgbà tí mo mọ̀ pé ó ti wà around tó kí wá ni. Jọ̀ọ́, ṣó ṣàgbàgbé nǹkan tí mo sọ fún ẹ?
Èwo nìyẹn?
Pé ọ̀la àtọ̀túnla mi ò ní wá síbi iṣẹ́ o.
Mi ò gbàgbé. Ọjọ́ tèmi náà bá ti sí lára wàá bá mi dúró síbi iṣẹ́ tèmi náà.
Sure now, sure.
Níbo ló wá ti ń lọ báyìí?
Mo ń lọ sọ́dọ̀ boyfriend, fẹ́ lọ lo weekend lọ́dọ̀ ẹ̀.
Òkè bá mi kí o.
Alright, ó ṣé.
Bóyá ká lọ máa sọ̀rọ̀ yòókù nílé òun lọ síbi iṣẹ́ mo fẹ́ resume.
Hello? Ah, èmi ti ń kúrò níbi iṣẹ́ báyìí o. Ìgbà tí mo ní kẹ́ wá gbà lánàá, ẹ̀ wá now. No, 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 ẹ lè rí mi báyìí, ẹ lè rí mi. Ẹ lè rí mi lọ́la àtọ̀túnla gan. Ó di Monday nìyẹn. Ah, ẹ wo, ẹ lè rí mi o, ẹ lè rí mi. Alright.
Àwọn eléyìí tó ń ṣe nǹkan méjì. Ẹni àwọ̀ dáadáa náà ló ń ṣe.
Abẹ́bí. Ma.
Yeah, hello Regina. Báwo ni? Ah, ṣó ti gbà wípé alápọ̀nmẹ́ lé ní ni? Mò ń dúró díẹ̀ nílé náà.
Ah, ẹ má bínú sí mi, mo mọ̀ pé a ní appointment, but ọmọ ọ̀dọ̀ mi, mo sáré rush wá hospital sí ẹ Abẹ́bí, kò yé mi o, ó kọ̀ déédéé dákú ni.
Hospital báwo? Ah. Ẹ eléyìí náà urgent, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣàbẹ̀bí, ṣó yẹ fílẹ̀ lọ́sípítù àwọn dókítà àtìkẹ́ sáré wá bá mi lè jọ torí Ọlọ́run.
But ẹ wò, ẹ má bínú, tí má ṣe kúrò lọ́sípítù máa má bọ̀ lọ́dọ̀ yín. I'm so sorry.
Move quickly, thank you. Ó ṣé. Àbẹ̀bí wà lọ́sípítù. Ah. Á jẹ́ pé mi ni mo láti ṣiṣẹ́ ìfúnra mi nìyẹn.
Ah, nurse, ẹ jọ̀ọ́, báwo lára ẹ̀ sí?
The news ni calm down. Ara ẹ̀ máa wà okay.
Ó máa wá òkè.
Yes, ó ti ń receive treatment. Báwo lẹ ti ṣe sọ pé ọmọ yìí ṣe jẹ́ sí yín náà?
Ọmọ ọ̀dọ̀ mi ni. Kò dẹ̀ yé mi bó ṣe ṣẹlẹ̀, kò kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó kọ̀ déédéé dákú ni.
Pẹ̀lú gbogbo series of tests I carry out, a rí àwọn elements.
Ó ti lóyún.
Ẹ hold on. A rí àwọn elements, àwọn traces kọ̀ọ̀kan pé poison. Ó jẹ́ poison ni.
Poison.
Yes, poison.
Májèlé.
Májèlé.
How? Ṣé ó gbé poison yẹn jẹ ni àbí?
Owó yín ló yẹ kí n ti béèrè yẹn, madam.
Kò sí nílé, ó jáde.
Wọn ò sí nílé. Àwọn ló pè mí pé kí n wá rí wọn lé sísìn páwọn wà lé.
Oh, okay, that means pé ó ti máa fẹ́ délé nìyẹn, wá jókòó.
Wọ́n bá ti sọ fún mi pé wọn ò sí nílé, ṣe ni mo ń sáré bọ̀.
A ti wà lọ́nà nìyẹn, tó ti lè jẹ́ pé òun ló pè yẹn, á ti fẹ́ dé bí ẹ jókòó. Kí ni kí n fi ṣe yín lálejò? Ẹ ṣú ọ.
Mo wà òkè báyìí.
Ok, mò ń bọ̀. Má bá yín pè é.
Àwọn ló pè mí pé àwọn wà lé.
Ẹ̀gbọ́n yẹn lè tún prepare tea.
Mi ṣe ní ṣe tíì. Ah, mi ṣe ní ṣe tíì. Tó kọ̀ tó fẹ́ mu tíì yìí. Mi mẹ́ tún fẹ́ kó bá.
Bros, mi ò tilẹ̀ ní appetite fún tea báyìí.
O tún kọ̀ ò tún mu tíì. O ní láti mu eléyìí o. Ah, blood cancer lọ ní kò ṣe cure. Heartburn ṣe cure. Má pa mí. Má kó bá mi. O ní láti mu eléyìí. Tí wàá mú dáadáa pàápàá. I don't understand you. Ṣé nǹkan méjì náà wọn bá jà at a time ni? Ó yá yá yá, gbẹgbẹgbẹ, kó mú, kó mú, kó mú. Ah. Mú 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 mú. A tún máa ronú bá ṣe máa ṣe ọ̀rọ̀ heartburn lọ́tọ̀. Mú kíní, mú mú mú. Gbogbo tó wà níbí ló máa mú o. Gbogbo ẹ̀ ló wàá mú.
Bros, kò dàbí ẹni usual taste mo máa ń take before. Kí ló ṣẹlẹ̀? Ẹ á dìgbà sí i.
Báwo ni o ṣe ní taste bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀? Ìwọ tó ń ṣàárẹ̀, ṣẹ́nu ẹ máa lọ́mà ni? Taste ẹnu ẹ̀ lè normal náà.
Yeah, I'm okay, sir.
Kí ló ṣe? Kí ló jẹ́ okay? Kí ló jẹ́ okay? Màá rọ̀ sí fún ẹ pàápàá. Sí nǹkan tó ń jẹ́ okay. Ó yá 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 yá. Mú jáde. Ó tiẹ̀ bá mi. Ṣé gẹ́? Another one. Gẹ́. Ó yá yá, another one, another one, another one. Mú mú mú.
Bros, mo ń feel somehow. Dizziness kan.
Dísì báwo? Báwo ló ṣe ń feel? Relax, bóyá kí n dẹ̀ kó tíì sí wa.
Ah, no, no, no.
Bóyá o tún máa jẹ́ kó feel better. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣáà kàn relax. You'll be fine. Pẹ̀lẹ́. Relax. Lolú. Lolú, wàá wà òkè tó ń bọ̀. Lolú. Lolú. Lolú.
Bá mi jí omi kan ní mo ní ẹjọ́. Lulu, please don't do this to me. Ẹ má jẹ́ kí n take it easy, ẹjọ́ bá mi jí ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ bá mi jí, ẹjọ́ bá mi jí ẹjọ́. Rose, ẹjọ́ torí Ọlọ́run, bá mi jí ẹjọ́, bá mi jí. Ẹjọ́ bá mi jí, ẹjọ́ bá mi jí ẹjọ́. Ẹjọ́ bá mi jí, ẹjọ́ bá mi jí lọ́lú náà.
Àríkẹ́, kí ló tí wàá ṣe báyìí náà?
Báwo mo yẹn ṣe?
Báwo ló ṣe ṣe?
Ìgbà tẹ́ni ẹ máa wá, ẹ wá. Ìgbà tẹ́ni ẹ tún máa pè mí sí mi ò sí around.
Ẹ níbo ló lọ?
Mo lọ sọ́dọ̀ boyfriend mi.
Ó lọ sọ́dọ̀ boyfriend ẹ̀. Ó ṣe. Báwo ṣé o bá mi charge ẹ?
Mo charge. Tó bá wà lówó sí bíbá.
O ò lè gbàgbé yẹn àbí?
Àmì ò lè gbàgbé. Owó la pé.
All right, that was right.
Okay.
I'm all right.
All right. Thank you.
So kí ni ìtumọ̀ gbogbo eléyìí báyìí sí? Ẹ mọ̀ pé mo ṣe lose àbúrò mi, ẹ jẹ́ kí n mọ̀ àbúrò mi, ẹ jẹ́ kí ẹ mú mi wá sí police station. What's the reason for this arrest, ọlọ́pàá?
Shut up your mouth! Ṣọgbẹ́nu gbẹgbẹ́nu yín sàn. So nǹkan tó sọ fún mi ni pé so arrest àwọn arrest ẹjọ́ yẹn. So we're just doing that for fun. Àbí? Eh?
Ẹ̀gbọ́n, ìkà ni,
Pẹ̀lú mi, are you alright?
ọ̀dájú ni.
Èmi.
Yes. Ah ah, kí ló dé? Kí ló dé? Ah no, pé ká báyọ̀ nǹkan kò mí pé kó má pa ni. Really? I've been suspecting you.
Hello? Ẹ doctor. No, àmì lè sọ̀rọ̀ púpọ̀, ilé ẹ̀ ni mo wà. Ẹ ọmọ pé tí bá ti sọ̀rọ̀ ju gòbé nìyẹn. Kàsálà máa bọ́ọ̀sì yẹn, máa wá yọjú sí ẹ, máa yọjú sí ẹ. Oh yeah. Okay then, all right, yeah. So báwo ni ẹ ṣe implicate me? I don't get. Mo bá yín sọ̀rọ̀ lórí fóònù, kí ni ìtumọ̀ yẹn?
Oh, very good. Mo like that very question.
Yeah.
That was the beginning of my suspicion. Ìgbà tó ti di pé wọ́n ní pé ọ̀rẹ́ mi wọ́n check out, wọ́n ní pé ó ní cancer. Doctor, ẹ̀yin náà, ẹ̀yin sọ pé èèyàn ní cancer. Thank God for Google. Mo lọ sí Google fúnra mi, mo lọ search. Mo lọ check àwọn symptoms cancer several times. Mo realize pé gbogbo nǹkan tó ń ṣe ọ̀rẹ́ mi kò sí symptom cancer ní gbogbo kìíní yẹn.
Ah, is that your profession? Ṣé doctor ni wọ́n ni? Àbí ẹ máa gbọ́ nǹkan tí màá yìí sọ ṣá.
Torí mi ò mọ̀ kó ń ṣe dókítọ̀. Ah.
For your information, I planted Regina in that house.
What?
The whole police officer's pregnancy was my idea.
Ah. Ọlọ́pàá, criminal gangan lélẹ́yìn. Ó ti make confessional statement. Ọlọ́pàá, kí ni reason tó ṣe máa plant èèyàn sínú ilé ẹlòmíì without the person's consent? Ó tún pa ọ̀pẹ nìyẹn lóyún fún ó lè ní bọ̀wọ́.
Shut up your mouth! So you're still doing in my office. Eh?
Well, lóòótọ́ ni kò lóyún tẹ́lẹ̀, àmọ́ nísìn ó ti lóyún fún àbúrò yín.
So, you a liar. Tell me how you want me to believe that. Regina ò lóyún kankan.
Embryo test, any hospital of your choice. Let's go and carry out the test.
You see? Ẹ ti rí pé ẹ̀mí ìjì criminals ni, especially you. Ṣé o mọ̀ pé tí ètò ní kí ọmọ ọ̀dọ̀ kó máa pò fún àbúrò ẹ̀, òun ló ládùn náà sí hospital. Yes! Ìgbà tó ṣe test lọ́mọ̀ pé tí ìyẹn poison wà ń bẹ̀. And the same thing ló ní kó máa pò fún àbúrò ẹ̀. Òun ló mú stupid man, this stupid doctor, tó fi ní kó gun abẹ́rẹ́ pa.
Àṣà mi ò mọ nǹkan kan pa ẹ̀.
Kí ló tó ń ṣe báyìí náà? Bó ṣe ń ṣe ìwọ̀n àròpá jẹ̀bi ni dókítọ̀ onídìkúlà rẹ̀ ń kúnlẹ̀ bí wèrè níwájú ọlọ́pàá. Ẹ wo orí ẹ̀ òpè ni o.
Ṣẹ̀rẹ́ yìí méjì, you guys are criminals. Let me tell you something, eh? I need very concrete evidence to show you guys. Yes, I have it here.
Evidence.
You see this pen? Ṣé
Mm-hmm. What has this got to do with me?
pen yìí, òun lọ plant síbi tẹ́yìn méjèèjì, ẹ̀yin òpònú méjèèjì, tẹ́tí lọ ń ṣe fàájì.
Yeah, àtọ́. Àjọpọ̀ wá ṣiṣẹ́.
Àwọn ti mọ̀ báyìí mi lélẹ̀. Ta ló gbàgbé báyìí sí bíbá yìí?
Bóyá àwọn tó kúrò ń bẹ́ẹ̀ lónìí mò ń bọ̀ wá mú.
Ẹ wá mú un. Pàdé mi,
Ẹ́
iná ti jó dórí kókó báyìí.
ah ah, kí ló ṣẹlẹ̀?
Oògùn yẹn, ó ti slow jù, kò ṣiṣẹ́ bí mo ṣe fẹ́ kó ṣiṣẹ́ náà. Yes, look at it now. Ó yẹ kó ti sọdá sọ, ó yẹ kó ti kú, ó tún dá 6 months kan fún.
Ah ah, mo ti sọ fún pé kò ní sùúrù.
Ó ń pariwo.
Mo sọ fún pé kò ní sùúrù ni, ara máa ṣe ni. Tá a bá ra ṣe bẹ́ẹ̀ yẹn, wọn ò ní fura sí wa. After 6 months, ó máa jẹ́ Ọlọ́run ní pé ó sure, you could trust me.
Gòbè kan tó wá wà. Olórí burúkú kan, ẹgbẹ́rẹ́ òṣì kan ní òun lóyún fún. Tí mo sọ fún ẹ náà, ìyẹn ò jẹ́ kí ọmọ ọ̀dọ̀ yẹn ráyè fún ní àti tíì àti poison yẹn mọ́.
Ṣé bí mo ti sọ fún pé kò gbé wá sí hospital mi, tó bá ti gbé wá, a máa terminate pregnancy ẹ̀ ní ló bá tán.
Wèrè ẹ̀ wá hospital, ó lóun wá hospital tiwa. Jẹ́ ká gbọ́dọ̀ mọ yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Tí òun wọ̀nyí, wọ́n fún mi ní concern. Jẹ́ ká wá ọ̀nà bá ṣe máa ṣe kí ni ní kíákíá tó bá padà nù. What can you do?
Ọmọ tó máa ṣẹlẹ̀, máa fún ẹ ní nǹkan kan. Tó bá ti wá lo nǹkan yẹn, ó máa faint. Ó yẹ, tó bá ti wá faint, a máa gbé wá sí hospital mi. Ibẹ̀ gangan, a máa ti ṣe kí ni? A máa ti gún lábẹ́rẹ́ ikú. Ó yẹ kó yẹ ẹ.
Àwọn kúkú finish ẹ síbẹ̀.
Ah ah, pàdé mi, ìwọ mo fi jọ ìwọ náà ló kọ́ mi àyọ̀ burúkú ni ẹ.
Wọ́n á ṣe eré káì má sọ bẹ́ẹ̀ mọ́. Àṣẹ jàlọ jàlọ nǹkan tí mo kàn fẹ́ ká discuss.
Ẹ̀ bọ̀ kò sí wàhálà.
All right, jàre.
Yes. Ó ní camera. I will show you guys.
Ah, ah, hey, ah, ah, ah.
Ẹ ti rí, ẹ ti ráyè yín.
Officer, I need to make some things clear to you. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí? Mi ò kì í ṣèyàn burúkú. I mean, this disease in question, àbúrò mi ní ọmọ ìyá mi ni. Nǹkan tó dà lé ní ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ mi ni. Wọ́n sacrifice a lot láti jẹ́ kí Lolú ní owó. Gbogbo nǹkan tí Lolú dẹ̀ ní kí n bóun fowó ṣe pátápátá tí mo fowó ṣe, mi ò yọ kọ́bọ̀ sẹ́yìn inú owó Lolú. Ìfẹ́ tèmi ní sí Lolú ni Lolú ò ní sí mi padà. Ikú tèmi ò rò Lolú ni Lolú ń rò sí èmi. Níjọ́ ta ló gbé ní airport láti yẹn tú sí mi lọ́wọ́ ni mò ń béèrè lọ́wọ́ pé ṣé ó lè fi owó ẹ̀ tọ́jú health mi, ó ní láyéláyé àfi kí n kú dànù. Mo wá rò ó, àwọn bíi méjì mẹ́ta tí mo tún fọ̀rọ̀ yìí ló ń jẹ́ kó yé mi wípé ẹni tó bá rogún yóò ràn, téèyàn bá pàdánù kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ẹ̀sùn mo ò ní Lolú bí ọmọ ìyá mi again. That was what happened. Ẹ̀gbọ́n.
Wait, wait, I need to get something clearly.
Pẹ̀lú mi, you were there. Ìwọ náà wà shocked níjọ́ tó sọ.
Ẹ̀gbọ́n, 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 ẹ̀mí pé ẹ pa Akínlolú nítorí nǹkan tó ṣẹlẹ̀ nínú mọ́tò lọ́jọ́ yẹn.
You were there.
So you think Akin never loved you? You think he never had your interest at heart?
Never did. He never did.
Uncle, he did.
He never did.
He did. He loves you so much. He can do anything because of you. Ẹ̀gbọ́n, mo wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn nígbà tí incident yẹn ṣẹlẹ̀. Ìgbà tẹ́ bínú lọ, mo gbé Akin, mo bá sọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ pé wáyé tó yẹ máa sọ̀rọ̀ báyẹn sí ọkú. Báwo ni màá sáà báyìí pé ṣé kò rí bọ́ ọkú ṣe feel ni? Ó dẹ̀ sọ fún mi pé he meant no harm.
Ah, ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló tó mú tẹ̀ náà?
Lolo, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. And because wọ́n ní okùn ọmọ ìyá kan kì í jù báyìí lọ. You understand? I mean, kẹ́gbọ́n tó kúrò lẹ́ẹ̀kan, ó gbọ́n nǹkan tó sọ. Wọ́n ní I'm family.
Yeah.
Of course I know that already, but mi ò kí ń like máa gbé sàrà mi kọjá mọ́ṣáláṣí. You understand? Now, I noticed something.
Yeah.
Nígbà tí èmi àti ẹ̀gbọ́n tí a wá pick ẹ láti airport yẹn. Now, Tó bá rántí ẹ̀gbọ́n kan kan ní orí social media.
Yeah, post yẹn.
Yeah, and it was directing that question to you.
Yeah.
Ó rántí response tó fún wọn?
Of course I did.
That's horrible. That's sick. Yeah. I mean, tó bá yẹ pé wà very take cognizance of immediate environment ẹ̀ ń gbà ẹni wà understanding pé it didn't get down well with him. Ó bá wọn ní the wrong place. And I was even trying to stop you at some point, but unfortunately, mi ò lè máa sọ, mi ò lè máa correct ẹ lójú wọn. And mind you, another point to it is this. Ẹ̀gbọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ pé àwọn máa spend a day or two pẹ̀lú ẹ̀ tó bá ti dé. He left already. So that means he's hungry.
Ọ̀rẹ́, thank you very much. By now, yẹ kó ti mọ̀ mí náà. Yẹ kó ti mọ̀ nǹkan tí mo lè ṣe àti tí mi lè ṣe. Well, I was trying to drive to a point about ẹ̀gbọ́n. Lifestyle wọn mi ò like at all.
I know, right?
Can you imagine? Coming, wọ́n ti gbé ògógóró dání to pick me at the airport. Wọ́n náà mọ bó ṣe ń lọ náà. I was just trying to make him realize that all those things are not, I made a point pé tí wọ́n bá máa sick, pé mo mọ̀ pé ọtí ló máa fà á. Mi ò lè fi ẹ̀gbọ́n mi ṣeré at all at all. In fact, jẹ́ ń jẹ́ kó yé pé tó pé 30 million tí mo ní yẹn, according to that post náà ní pé kí n wá, I'm ready to part with everything. And ìyẹn nìkan kọ́, in fact, wọ́n á gbé organ ni wọ́n need. Why won't I give it to him? I have nobody but him. Kò sí bàbá mọ́, kò sí àmì àti mọ́lá wà náà, mo bá ṣe ń forí rọ láti before kí n tó travel. I was just trying to let him know some things he should by now. Not pé mo wà so mean to him like that. You could understand by now. He's my all and all. He's the only one now. Apart from you that is a friend. Although you're a family too. But you should understand what I'm saying.
Well, I pray he interprets it the way you've just said it, but I mean,
Ah, wọ́n ń ṣọmọdé. Thank you so much for the observation. I appreciate.
that's all we're friends, bro.
Ah, of yeah.
And that's all we're family, according to you now.
I said he could give his life for you to survive. He said he can give his all. He never meant it. He never did. He just wanted you to stop drinking. That's it.
Oh, mi pé Lolú ò mean it. Ah!
Ṣé ti rí? Àìní sùúrù ẹ̀yin, àìní sùúrù ẹ̀yin gangan. Especially you. Àìní sùúrù ẹ̀. Àṣìgbọ́ lásán, àṣìgbọ́ lásán.
Officer, in this case, you're taking a mistake me from both sides.
Ló fi pọ̀ wọn lọ́mọ dànù.
Please, let's just sort it out amicably.
Police officers, sir, take both of them, take them away.
Oh, mistake me from both sides, right?
Oh, Mr. Man.
Please, let's just talk it out.
Please go.
Mi ò ṣe kà sir, please. Àwọn ọ̀ràn mi ni ẹ jọ̀ọ́ sir.
Wọ doctor.
Ẹ jọ̀ọ́, ẹ má
Apẹ́ lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́.
Ó máa ṣe